Mi ni eminent. Hallelujah.
Ọmọ Adélékè yé.
Èmi àjò fọlọ́run ọba, fọlọ́run ọba.
Ọba, Ọlọ́run ọba.
Èmi àjò fún Ọlọ́run, mo gbé orúkọ rẹ̀ ga o. Mo pẹ́ wá fún bàbá mi, Ọlọ́run ọba wa. Wetin I go give you, my Lord? Mo ní gbowó lọ́wọ́ mi, mo mọ̀ pé wá fún bàbá mi o. Ọlọ́run ẹ ṣeun. I have Jesus, my soul is free. No more sorrow, no enemy. Every morning mercy I see from my comforter, my King. Oh my Lord, you are my King. Oh, ìwọ ni, you are worthy. Oore ọ̀fẹ́ rẹ̀ bí òjò sórí ayé mi àtàrà mi. Ìbùkún rẹ̀ aláìníye sórí iṣẹ́ mi àti ilé mi. Ọlọ́run mi. Hallelujah, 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 sọba wa. Èmi àjò fún Ọlọ́run, mo gbé orúkọ rẹ̀ ga o. Mo mọ̀ pé wá fún bàbá mi, Ọlọ́run ọba wa. Wetin I go give you, my Lord? Mo ní gbowó lọ́wọ́ mi, mo mọ̀ pé wá fún bàbá mi o. Ọlọ́run ẹ ṣeun. Èmi àjò fún Ọlọ́run, mo gbé orúkọ rẹ̀ ga o. Mo mọ̀ pé wá fún bàbá mi, Ọlọ́run ọba wa. Wetin I go give you, my Lord? Mo ní gbowó lọ́wọ́ mi, mo mọ̀ pé wá fún bàbá mi, Ọlọ́run ẹ ṣeun.
Alágbára ni ọ́, atóbi jù ni ọ́, ọba tó darí ayé láàrin ìṣẹ́jú kan. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí mo bá dé, mo rí pé ògo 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 sánà ló yẹ ọ́. Ale, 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 aleluya méje méje làwọn áńgẹ́lì kígbe. Ale, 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 aleluya méje làwọn áńgẹ́lì mi kígbe.
Èmi àjò fún Ọlọ́run, mo gbé orúkọ rẹ̀ ga o. Ẹ wá fún bàbá mi, Ọlọ́run ọba wa. Wetin I go give you, my Lord?
Mi ò lè dá nìkan
Mo ní gbowó lọ́wọ́ mi, mo mọ̀ pé wá fún bàbá mi, Ọlọ́run ẹ ṣeun.
Ọba tó jí òkú
Èmi àjò fún Ọlọ́run, mo gbé orúkọ rẹ̀ ga o.
Ọlọ́run ọba, Ọba
Ẹ wá fún bàbá mi, Ọlọ́run ọba wa. Wetin I go give you, my Lord?
Ọba
Mo ní gbowó lọ́wọ́ mi,
Olódùmarè ọba ọba.
Ọlọ́run ẹ ṣeun. Ṣé mo máa mọ̀ pé wá Ọlọ́run.
Ọlọ́run ọba mímọ́ àtòfarati, mo júbà fún ọ,